Ohun gbogbo ó ti wà láyé lùjára. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo àwọn apá ibìkan tó jẹ́ wípé ó ń fa wuyewuye nígboro nípa ètò ìmọ̀ ìjìnlẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́, ó ń jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ míì, ó ń fún wọn láàyè, ó ń ṣí ojú wọn sí nǹkan míì tí ò dáa látàrí ayélujára. Tó tá a bá ń sọ nípa ayélujára, distraction pọ̀ ń bẹ fún ẹni tí ò bá ní òye ẹ̀ dáadáa sá. Ẹ já wà wò láti bí látara wípé èèyàn ń kàwé online. Àwọn distractions tó wà ń bẹ yìí ńkọ́, ṣé ẹ rí wípé ó fẹ́ mọ farapẹ́ disadvantages díẹ̀ díẹ̀ nínú ẹ̀? Lára àwọn disadvantages táwọn èèyàn tún sọ yàtọ̀ sí wípé àwọn distractions tó mọ̀ ń gbé wáyé ni wípé ó possible, fún àpẹẹrẹ, èèyàn fẹ́ ṣèdánwò àti gba èèyàn sí iṣẹ́. Ó possible kó jáde ayélujára lonítọ̀hún ó ti ṣe, yóò sì gbé textbook ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, yóò sì mọ ka question, yóò sì mọ ṣíwèé. Ṣé ẹ lérò pé eléyìí náà ó kù díẹ̀ káàtó lápá ibìkan bẹ́ẹ̀?
Kò kù díẹ̀ káàtó rárá. Wọ́n á ní omi làbò, omi làbò, àbí omi kọ́ làbò, omi kọ́ làbò ẹ̀.
Omi.
Kì í ṣe omi lọ́gbàrá tó ń gbéyàn lọ ni. Àbí òkúta la máa pè é?
Omi ni.
Kò sí nǹkan tó ní dáadáa tí ò ní burúkú.
Tí ò ní dàkejì.
Wọ́n nínú bí náà la máa bímọ, la máa bí, àbí bí kọ́ ló máa gbé wáyé.
Ní ire wà.
So kí wà ní ká sọ? Ṣùgbọ́n tá a bá fẹ́ pè é, tá a bá fẹ́ pajá, àkọ́kọ́ sọ lórúkọ àdìgbòlugi lajá ẹ̀. A fẹ́ pa ni. Kò sí nǹkan náà láyé tí ò ní tàbí ṣùgbọ́n. A ṣá máa wá torí ẹ̀ wípé wọ́n nílùú ọba òtútù pọ̀ ńbẹ. Tí n bá dé bí nísìnyí, tí n bá rí ta ni ó lọ, ẹ máa jà, àbí ẹ ní jà sí?
Ajá.
Kí lẹ́nìkan ṣo mo fẹ́ mú lọ.
A pín lọ́jọ́ orí tàbí bá ṣe ga jù.
Ṣé o ti ń fà sọ́dọ̀ wọn?
A pín bá bá ṣe ga tó ra wa.
Tá bá wá sọ wípé bóyá plane yẹn kò ní fẹ́ gbẹ́rù púpọ̀, pé èèyàn pẹlẹbẹ la máa mú ńkọ́?
Yóò fi síbì kan ju ibì kan lọ.
Ṣé tí wàá rí pé bó ṣe máa ń rí nìyẹn? Kò sí nǹkan yẹn. Ṣùgbọ́n tí àwọn èèyàn kan tí máa ń sọ láwọn ìgbà kan ni pé nípa ìrònú, àwọn ìrònú kan wà tó jẹ́ pé àròjinlẹ̀ gan-an ni wọ́n lórí ìmọ̀. Tó jẹ́ pé nínú bí kan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn, ire kan wà nínú ẹ̀. Àwọn tó bá lè rí ire yẹn, wọ́n máa jẹ àǹfààní ẹ̀.
Fún àpẹẹrẹ.
Bí COVID ṣe ń gbà yẹn tán ni wọ́n máa dé wa mọ́lé. Ìgbà tí wọ́n sọ pé wọ́n máa dé wa mọ́lé, lèmi ṣe sọ fún àwọn èèyàn kan pé àǹfààní rèé láti yan àti máa kàwé láàyò. Wọ́n máa dé wa mọ́lé lóòótọ́ o. Èmi dẹ̀ ti rí pé òótọ́ náà máa dé wa mọ́lé. Lọ sínú ilé ẹ̀kọ́, lọ kó gbogbo àwọn nǹkan kan fún ẹ tó lè máa rí kà. Ìwọ tó kì í fẹ́ láti kàwé tẹ́lẹ̀ pé àǹfààní ni, nítorí pé o ò ní lè kúrò nínú ilé ẹ. Lára àwọn eré tó dẹ̀ lè máa wá ṣe mọ́nú ilé ẹ ni láti máa kàwé. Àwọn tó ń gbọ́, tó mọ̀, ìgbà yẹn náà tí ń kàwé jù sí. Àbẹ́yìn ò mi mọ̀ bẹ́yìn jáde nígbà yẹn.
Àwa jáde, Àwa ń ṣiṣẹ́ ńgbà yẹn.
Àwa jáde.
Àwọn kò dàbí bí ẹ ṣiṣẹ́ lọ.
Torí iṣẹ́ wa.
Iṣẹ́ kọ́, gbogbo wa ò ṣiṣẹ́ púpọ̀ nígbà yẹn, àbí gan lè jáde.
Wọ́n ti fá wa láǹfààní ẹ̀ wá.
Kò sẹ́ni fẹ́ jáde. Ṣé wàá jẹ́ kí pásítọ̀ àbí wàá jẹ́ kí lèmọ́mù ẹ wá wọnú ilé ẹ tó mọ̀ bóyá òun náà ti gbẹ́lẹ́kẹ̀rú ń bọ̀?
Ibi iṣẹ́ náà làwa náà lọ láti padà sílé.
Ẹ ọwọ́ ẹ tí ò bá ṣe wá ṣe ń wá ni. Ẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Òun ló fi jẹ́ pé ìgbà tí àwọn nǹkan kan tá bá rí pé wọ́n ní tẹlifóònù. Nígbà kan lọ sọ fún wa pé ká má gbé súnmọ́ bí o. Nígbà tí tẹlifóònù dé, kíní kan wà tán tá ń lẹ̀ mọ́ bí radioactive ni o. Ó máa ń ṣe kíní kan, kò ní jẹ́ kí kíní kan ṣe kíní kan, kíní kan ṣáà ló ni. Àwọn nǹkan tá à ń sọ nípa wípé tí nǹkan bá sọ wípé ó ní nǹkan tí ò dáa nínú, à á wo kí ni. Ṣé mọ̀ pé ìgbà tí mò ń sọ̀rọ̀ tí mo fi gbẹ́nu lé ọ̀rọ̀ COVID yẹn, ṣé mọ̀ pé ìgbà yẹn làwọn kan make owó, àwọn kan ò gbà wípé àwọn lè ṣiṣẹ́ láti inú ilé lọ síbi iṣẹ́ wọn. Àwọn kan develop app, wọ́n jẹ burúkú owó. Láì ìgbà yẹn kẹ́ ní gbogbo èèyàn ń lọlẹ̀. Anybody ò rówó ṣe, ọlọ́jà ò lè lọ nǹkan kan. Àwọn kan dẹ̀ wá make owó ní time nítorí pé wọ́n lè ronú pé tá a bá wà nílé náà, tá a bá wo ẹ̀rọ ayélujára wọn yìí, táwa kéré jù, oníkálukú á sì máa ṣe ohun tó ń ṣe. Bó bá fẹ́ lè wá rí lè, bó bá fẹ́ lè wá rí lè. Àwọn ìrònú tí mo sọ nípa wípé èèyàn lè ronú ju nǹkan kan lọ. Ṣé báwọn kan lọ bẹ̀rẹ̀ wípé Èyí tẹ́ máa fi ń kó wọn jọ tí wọ́n ẹ máa print lẹ́tà, ṣe bí print yẹn wọ́n gbaṣẹ́ lọ́wọ́ àwọn kan ni, wọ́n lọ kó wá láti Ghana ni, wọ́n lọ kó wá kiri kan. Ṣùgbọ́n àwọn kan náà ni wọ́n kó kọ̀ǹpútà jọ tó máa sọ pé eléyìí ọlọ́gọ́rùn-ún ni, eléyìí ẹlẹ́gbẹ̀rún ni, eléyìí oníbàyìí ni. Tẹ́wọ́n tó bá ti wọnú ẹ̀, owó làwọn yẹn náà fi kó yẹn jọ. Tẹ́wọ́n tó bá yẹn ti, ó lè jẹ́ láti London àbí Kano náà máa ti send ìbéèrè wọn sí wọn. Torí bó ṣe ń dé Ṣàpọ̀n ló ń dé Nnewi, ló ń dé Portusco, ló ń ṣe lára Àbújá náà ṣe tiẹ̀ lọ́wọ́. Àǹfààní wo la fẹ́ sọ pé kò tó báyẹn nínú irú nǹkan báyẹn? So tó bá ti wá nírú àǹfààní yẹn, a ò ní, nítorí pé eléyà jẹ́ ká lọ síbi kì í ṣe pé ṣẹ̀dálẹ̀ bọ̀ nípa bí a ṣe rí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Màá ṣàlàyé ṣàpèjúwe ẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíà sọ pé òun ò lè rí omi, tó bá rí omi ó máa ń bí ó máa ń kọ́ òun lóyè, tàbí ó máa ń jẹ́ kó rí òun máa ṣe bákan bákan, òun máa ń rí ẹbọra inú omi. Ẹlòmíà sọ pé tóun bá ti jẹ àgbàdo, gbogbo ara òun máa sú ni. Àwọn nǹkan kéékèèké tájọ nìyẹn ló wà mélòó ní pé òun ò rí sí, òun máa gbà pé kóun ti mú báírò dání, kóun kọ nǹkan tóun bá máa kọ, ohun tóun mọ̀ nìyẹn. Àwọn nǹkan kéékèèké yẹn ni o. Ṣùgbọ́n à ń sọ pé ilé ayé máa máa sún ni. Ẹ wo ẹ̀rọ tó ń yà wá lọ́wọ́ ní ìsìn báyìí tó ń pè ní ayàwòrán yìí. Ń tẹ́ gbé síwájú nìsín, torí iṣẹ́ tèmi ti ṣe rí ní 1980, 81, 82, ọdún 10 mo fi ṣe. Bátìrì ẹ̀ lásán ó ju eléyìí márùn-ún lọ.
Lọ́dún náà
Tá a máa fi sínú, a máa fi sínú nǹkan kan ni o, kì í ṣe nǹkan kan ní nǹkan tá a fẹ́ gbé o. A máa fi eléyìí sínú nǹkan kan. Ẹ wá wo ẹrù tá à ń gbé tó yìí báyìí. Ṣé wọ́n ló di kónkóló tó di tó eléyìí gan lè ṣiṣẹ́ yẹn nísìnyí. Ó ṣe kéré tó yìí. Eléyìí ò tiẹ̀ tó pépà tá a fi ń kọ nǹkan gbà yẹn. Kára tó téèpù tá a fi ń ṣe fọ́nrán ẹ̀. U-matic tape lásán ó tó lè mẹ́rin.
Ẹ má bínú sá, ẹ jẹ́ ká wá wò ó Technology, ẹ jẹ́ ká wá wò ó practically, ká wo nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní àjọ JAMB nípa ọmọ ìpínlẹ̀ Anambra yìí.
Sọ̀rọ̀ lórí technology ni o.
Ìgbà tí àwọn àjọ JAMB máa fi ọ̀rọ̀ léde, wọ́n ní technology táwọn ń lò àṣà 2021 làwọn tí wọ́n dọ́gbọ́n sí èsì yẹn ni wọ́n rò pé àwọn ò tún tún lò, ló jẹ́ pé táṣìírí wọn fi padà tú. Ó lè máa ń ṣẹlẹ̀ náà ẹ̀yin gẹ́gẹ́ bí educationist ẹ pé a fẹ́ ṣèdánwò láago 3 lórí ayélujára, á ti rí èsì láago 12. Kí làwọn nǹkan tá a lè ṣe láti lè fi dẹ́kun àwọn kinní yìí? Lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tún wo ayélujára pé ó jẹ́ ọ̀nà tó dáa gan tó mú kí nǹkan lọ bó ṣe yẹ kó lọ, ṣùgbọ́n báwo la ṣe lè ṣe tá a lè fi dènà àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan tó tún rọ̀ mọ́?
Ó wà, but ó ju ti àwọn tó wà ní létò ẹ̀kọ́ lọ. Ṣé ọ̀tọ̀ lẹ̀kọ́, ọ̀tọ̀ ní irinṣẹ́ yẹn, irinṣẹ́ yẹn iṣẹ́ tàwọn kan ni. Gbogbo kíní yẹn ló dẹ̀ ní ìdáhùn tiẹ̀, kò ṣe máa ṣe bẹ́ẹ̀ nílùú òyìnbó. Wọ́n bá ní káwa lọ ra irú, a lè lọ rẹwà ká fọ pẹ́tẹ́pẹ́tẹ́. Kì í ṣe kò yẹ kó jọra wọn nítorí pé màdàrú àti wípé ká máa ṣe nǹkan lọ́nà àìtọ́. Irú kíní yẹn ìjọba lè máa fún wọn lówó láti máa yí padà lọ́dọọdún, káwọn kan dẹ̀ wà ní ẹ̀ kán máa yí padà. Nítorí àwọn irú nǹkan báyẹn, èèyàn ló kọ́ èdè tí kíní yẹn gbọ́, èdè ní tí kì ẹni tí ò bá gbọ́ èdè yẹn kò lè mọ̀, kò lè lọ sẹ́yìn ẹ̀ lọ́hùn, ó níwájú ó lẹ́yìn. Bí ẹni sọ pé eégún wà ní, ó wá síta wájú, ìgbàlẹ̀ wà. Tá a bá wò ó, àwọn kan ló kọ́ fún wọn. Ó lè jẹ́ àwọn tó kọ́ fáwọn nínú àwọn tó tún kọ́ nǹkan yẹn, àwọn tí ìmọ̀ wọn ò tó, àwọn yẹn náà tún wà. Jẹ́ pé àwọn yẹn wọn ò ní lọ sínú òkun lọ wẹ́ja tó ti jẹun yó. Ibi iṣẹ́ lẹ̀rú làwọn ti ń pẹja tiwọn. Kí ẹ̀ wá máa sọ pé ẹja kan náà ní gbogbo ẹ̀. Bọ̀ tí yẹn bá ti lè ṣiṣẹ́ yẹn náà díẹ̀, ẹ jẹ́ ká lò. Lẹ́yìn yẹn, àwọn kan tún wá wà tó yẹ pé wọ́n ń kọ́, tó yẹ pé tó bá kọ́ tán, wọ́n tún láwọn kan tó yẹ pé wọ́n lè da orí ẹ̀rú. Jẹ́ pé iṣẹ́ tiwọn ni pé láti da orí ẹ̀rú.
A lè pè wọ́n láwọn hacker yẹn tó ń dàrú.
Tó ń dàrú. Ṣùgbọ́n nínú àwọn tó kọ́kọ́ mọ àti dàrú ẹ̀ náà máa ń yapa síbẹ̀ yẹn. Ṣé ó jẹ́ pé iṣẹ́ tiwọn nìyẹn? Ṣẹ́yìn ti ṣe báyìí, ẹ fílẹ̀ fáwa, ẹ máa lọ. Àwọn ti tó àga kan bí, tébù kan bí, ilẹ̀kùn bí, bàtà ń bí, kankan. Ṣé bínú yàrá yẹn lè fẹ́ kó wà? Kò sí wàhálà. Àwọn àwa tuntun. Ẹlòmíì níbi tó ń gbọ́n dé, ó lè mú àga yẹn kó lẹ̀ mọ́ òfurufú. Ṣùgbọ́n n tóun fẹ́ ṣe tó mọ̀ ní wípé bí èdè yẹn ò ṣe ní yé ẹlòmíì. Dáa pé onímàdàrú ò ní lè wọnú ẹ̀. Ṣó ti yé wa? Wọ́n lè má de gbogbo àwọn ìpele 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 yẹn. Wọ́n lè má dọ́dọ̀ àwọn tó mọ̀ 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 mọ̀. Wọ́n lè tún lè má jẹ́ pé a gbọ́dọ̀ máa yí kíní ìpadà tó pé nínú àkọsílẹ̀ tó kọ fún wọn ni pé lóṣù mẹ́ta mẹ́ta la gbọ́dọ̀ máa yí padà, lọ́dún kọ̀ọ̀kan la gbọ́dọ̀ máa yí padà, lọ́dún méjì méjì la gbọ́dọ̀ máa yí padà. Ẹ gbọ́dọ̀ pè wá lẹ́yìn ọdún 3. Ṣé kìí ṣẹlẹ̀ tá a bá lọ sí ilé ìwòsàn ni? Ẹgbẹ́ ikọ́ lọ, ẹgbẹ́ gbogbo ẹ lọ, ẹ lọ lògùn. Tó bá di ìjọ 5, ẹ padà wá o. Ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n padà lọ. Ṣá máa ń padà lọ.
Ó dà, arákùnrin Láṣẹlẹ̀.
Ara ti yá.
Ẹ jẹ́ kí n bí ń lè rèé lè. Ẹ jẹ́ ká lo Ejikeme gẹ́gẹ́ bí àpẹẹrẹ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí pàápàá. Òun ni wípé gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ pé ìmọ̀ ẹ̀rọ ayélujára ó wúlò fẹ́kọ̀ọ́ lórí lójú òpó ayélujára, oríṣiríṣi àwọn ojú òpó ló wà níbẹ̀. Fún àpẹẹrẹ, ọmọ mi ọdún 5, mo ní àwọn ojú òpó tó yẹ pé tí n bá gbà á sílẹ̀ lórí ojú ẹ̀rọ alágbèéká, àwọn nǹkan láti kàwé ó ṣe ìrànlọ́wọ́ fún un. Wọ́n fi síbẹ̀, wọ́n kọ́, wọ́n fi síbẹ̀ fún àwọn tó bá fẹ́ lò fún lílò ni. Bẹ́ẹ̀ náà àwọn ojú òpó mi wà tó yẹ pé àwa tá à ń ṣe áyán ògbufọ̀ yìí, tó bá di pé bóyá èdè Gẹ̀ẹ́sì fẹ́ yíwọ́ bákan, tá a bá kọjá lọ síbẹ̀, tá a bá gbé gba ojú òpó yẹn, tá a gbà sórí ẹ̀rọ alágbèéká wa, tá a bá tẹ̀, ó máa ràn wá lọ́wọ́. Àti àwọn nǹkan míì téèyàn ò tiẹ̀ lérò tó ti wà ńbẹ̀. Ọmọ yìí wá sọ ní ọjọ́ Àbámẹ́ta wípé òun fúnra rẹ̀ òun lòun ṣe màgòmágó yìí, wípé ó padà jẹ́wọ́. Ó dáa, ẹnìkan ló kọ ojú òpó tó lò yìí. Ojú òpó yìí wọ́n ló wà lórí ẹ̀rọ ayélujára débi wípé tó bá fẹ́ ṣe màgòmágó láti pín, láti tẹ ayédèrú àbájáde èsì JAMB á ṣe. Ibi tẹ̀mí ń lọ rèé, wọ́n kọ́ láti fún lílò ni. Ó dẹ̀ di dandan kéèyàn gbìyànjú ẹ̀ láti lò. Ǹjẹ́ ẹ rò bóyá irú àwọn ìgbésẹ̀ yìí lọ́nà tá a ń sọ pé ìmọ̀ ẹ̀rọ yìí ó tún ti fẹ́ máa dorí ètò ẹ̀kọ́ kodò, nítorí wọ́n kọ́ síbẹ̀ fún lílò. Èèyàn tó dẹ̀ lọ síbẹ̀ náà láti lọ lò á lè bá wí gẹ́gẹ́ bí ojú ìwòye tèmi. Ní báyìí, ǹjẹ́ ẹ wá rò bóyá ó tó àsìkò fún wa láti padà lọ sí ìsàlẹ̀ ká bẹ̀rẹ̀ sí máa tún wò, nítorí ó fẹ́ dàbí ẹni pé amúkùn wa ìsàlẹ̀ lẹ́rù ẹ̀ ti wọ́. Ṣé ẹ rò bóyá ètò ìmọ̀ ayélujára ó ti pé fẹ́ máa gba ọ̀nà míì wọlé ṣe àkóbá fún ètò ẹ̀kọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákòókò pé ó lè ṣàkóbá, àní kò sí nǹkan tí ò níbi tí ò ní rẹ̀. A lè rí pé a lè dá lẹ́bi ẹ̀ ká tún yẹn dànù.
Lọ́nà wo?
A ṣe ní dáhùn lẹ́bi, èèyàn gbọ́dọ̀ àlùmọ̀kọ́rọ́ yìí ṣe nǹkan kan.
Ẹni tó wá fojú òpó yìí sílẹ̀ ńbẹ̀ náà kọ́.
Irọ́, bàbá abẹ́lẹ́ran wí, ó ní bó ṣe ń ṣe nǹkan. Ṣé pé nítorí pé ìgbà tí òun ṣe ará Ìbàdàn pé ṣé ẹ rò pé gbogbo ìgbà ará Ìbàdàn máa ń jàre ni? Wípé mo fi nǹkan mi síbì, ó wá jí, wọ́n á ní ìwọ náà ṣe gbé bẹ́ẹ̀ o. Ẹ̀yin ẹ lọ sọ, adé Ìyàgànkù, ẹ lọ sí Ìyàgànkù tí àwọn olè wà fún bẹ́ẹ̀. Kò ní oríkì wọn, oríkì ará Ìbàdàn wípé ẹ ṣe gbé bẹ́ẹ̀ o. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí èèyàn bá ti ṣe ní mọ̀nàmọ́ná, èsì àti wà. Ibi tẹ́ sọ́dẹ̀ gangan ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti sọ wípé ohun tí tó ṣẹlẹ̀ yẹn, ó sọ nípa wípé bí àwọn agbófinró wa àbí ọ̀nà tá a máa fi mú àwọn mọ̀nàfìkì, àwọn èrìkìnà, àwọn èèyàn bí kò tó ní. Tó bá tó gbogbo oníṣẹ́ yẹn á ti wà lẹ́lẹ́sẹ̀kẹsẹ̀kẹsẹ̀. Ṣé bá ń rí ìlú òyìnbó, èèyàn á pààyàn báyìí láàárín ìṣẹ́jú 10, wọ́n á dẹ̀ ti ní gbogbo bó ṣe dàbí ìrípò rí. Láàárín 20 ìṣẹ́jú wọ́n ti mú. Wọ́n mọ irú ìbọn bó ṣe gbóòórùn ìbọn, gbó ìró ìbọn yẹn, wọ́n mọ irú ìbọn tó jẹ́, wọ́n mọ ìgbà, wọ́n mọ bó ṣe jìnnà tó tó lè pààyàn, bó ṣe máa mú lé gbogbo. Ṣé ní gbogbo yẹn kí ẹ̀kọ́ ni mímọ̀ agbára. Lára nǹkan tí kinní yẹn sọ ní wípé ẹ wo ìgbà tí ọmọ yẹn ti kọ́kọ́ Fi mú gbogbo wa ní gan. Kì í ṣe jọ́ kan, kì í ṣe jọ́ méjì, kì í ṣe jọ́ mẹ́ta, àbí bẹ́ẹ̀ ni?
Tá à ń gbó, kódà ó gbowó.
Ṣé governor gan ò sọ̀rọ̀ nípa ẹ̀ ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀rọ ẹlẹ́rán wí lọ́fẹ̀ẹ́ ẹlẹ́ràn wí. Àwọn agbófinró gangan gan pẹ̀lú.
Lọ́nà wo?
Ah, ah, ṣé bóun ni mo ti sọ sílẹ̀ yìí? Bọ́mọ yẹn ṣe sọ̀rọ̀ gbà.
Agbófinró àbí àjọ JAMB ló pẹ̀lú? Nítorí wọ́n ń ṣe ayédèrú ojú òpó tó wà fún nǹkan táwa ń ṣe gangan. Kí ló dé tá a lè sọ pé kí wọ́n fà á lulẹ̀ yẹn, kó pull ẹ̀ down?
Jẹ́ pé
Kí ló dé tí wọ́n no ibi tẹ̀mí lọ nìyí? Ó dáa, wọ́n mọ̀ wípé irú nǹkan báyìí ó wà, wọ́n dẹ̀ mọ̀ wípé ó lè ṣàkóbá fún àjọ yìí. Nígbà tí àjọ JAMB ṣẹlẹ̀, àjọ NECO lọ́sẹ̀ tó kọjá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ìfilọ́lẹ̀ ojú òpó tiwọn tó wà fún àbájáde èsì ìdánwò àti ṣíṣe ìdánwò. Àwọn wá ní pé àwọn ti lọ ṣe kó lè dán iná kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀. Ó dá ní ìsìn, mo mọ̀ wípé iṣẹ́ tèmi gbé dání nìyẹn. Mo wá rí ẹ̀, mo wọṣọ funfun, mo wá rí elépo tó ń bọ̀ tá a dẹ̀ wà níbi orí yangi. Ṣé mi ò ní ta kété fún un pé kó má bàa tèmi jẹ́? Ó dà, èèyàn lè má ta kété, ṣùgbọ́n nígbà tí àjọ JAMB mọ̀ pé irú nǹkan báyìí wà, ṣé ẹ rò bóyá àwọn fúnra wọn gbọ́dọ̀ kọ́kọ́ gbé ìgbésẹ̀ kó tó di pé, torí pé kò ń ṣiṣẹ́ ọlọ́pàá, ẹ má bínú sá o, ètò ẹ̀kọ́ là ń sọ yìí. Àwọn ló máa pe ọlọ́pàá, agbófinró wa pé a rí nǹkan báyìí o, ìgbésẹ̀ òfin wò lẹ fẹ́ lò?
Tó bá yẹ pé yẹn ni, màá ní tá a bá parí ètò yìí gbà yẹn, ká bọ́ sórí títí, ká bẹ̀rẹ̀ sí ní tú, ká bẹ̀rẹ̀ sí ní túnà òpó, ká ní ọlọ́pàá ò lè mú wa àfìgbà tá IBEDC bá lọ sọ fọlọ́pàá. Ṣé ṣe ṣe? Mò ń béèrè ní ká ní IBEDC ló gbọ́dọ̀ kọ́kọ́ lọ sọ fọlọ́pàá kó tó wá mú wa mọ́bẹ̀. Ẹ ká ṣe rí, a máa máa sọ báyẹn torí pé ibi tó ju bá mọ, ibi tọ́wọ́ bá tó lójú mọ́lẹ̀, bọ́n ṣe sọ fún wa yẹn. Bọ́n nísìnyí, ibi tọ́wọ́ ò lè dé láíláí lójú mọ́ lójú ń dé nísìn. Kí ló ń jẹ́? Ṣe rí gbogbo kíní yẹn ní àwọn ìlú míì, a ní o ní ẹ̀tọ́ láti dáràn, bọ̀ ìjọba máa sọ wípé o ò ní lọ. Tó bá sá pàápàá, o ò lè lọ, o ò lè mọ̀kùn. Ìgbà yẹn la ṣe dé ìlú gidi. Ṣé ní gbogbo ẹ̀kọ́ nìkan bẹ́ẹ̀? Tẹ́ bá ní ká máa sọ gbàbẹ̀ yẹn, tá a bá sọ títí, à sọ pé ọmọ yẹn lè ṣe ní tó ṣe nìyẹn. Bẹ́ẹ̀ kọ́, ọ̀daràn lọ̀daràn jẹ́, bó ti wù kọ́ ọmọ kọjú orí ẹ̀ ṣe tó, ó dáràn ni, ní tó ṣe ò dáa.
Gbogbo orílẹ̀-èdè ló mú nìgan.
So, nítorí pé mo fẹ́ kírun mọ́ṣáláṣí, mo kọ́ bàtà mi síta, ẹnìkan wá jẹ́ wá sọ pé mọ́ṣáláṣí ẹ̀ ló yẹ kó tọ́jú bàtà mi, àbí bẹ́ẹ̀ pé tó jọ mọ́ ohun tẹ́ ẹ̀ sọ nìyẹn, àbí báwo ló ṣe máa kọ́ mọ́ṣáláṣí?
Èmi ló yẹ kí n tọ́jú bàtà mi dáadáa torí mo mọ̀ pé èrò máa pọ̀ mọ́ṣáláṣí.
Ibo náà ń kó bàtà sí mọ́ṣáláṣí? Jẹ́ ká sọ dáadáa.
Mo lè wá bí ọ̀tọ̀ kó sí.
Ẹ ìyẹn ṣẹ̀ ti ń di nǹkan míì.
Ṣùgbọ́n ibi tí ó
Bóyá rírí ẹni yẹn, bóyá tẹ̀ ti gẹ̀ẹ́sẹ̀ ẹ̀ lọ rí, tó wá ti di wípé Àfi kí n tọ́jú ẹ̀ dáadáa.
Ẹ jẹ́ ń tọ́jú ẹ̀ dáadáa.
Nǹkan máa ń pè ní pé ìyẹn yà sọ́tọ̀ nìyẹn. Àwọn nǹkan kan wà tó yẹ pé téèyàn bá dénú igbó, igi tó bá ṣe kọ́rọ́ báyìí, òun la bà mí igi inú igbó yẹn. Nítorí pé nínú igbó, gbogbo igi gbọ́dọ̀ dájú, ó gbọ́dọ̀ dúró báyìí. Àbí kò tí yé? Ọmọ yẹn ló ṣe ohun tí ò dáa. Tẹ bá béèrè pé kí ló fà á, la máa wá débi wípé JAMB ló fi àyè sílẹ̀, wọ́n fi àyè sílẹ̀, irinṣẹ́ yìí ló fàyè sílẹ̀, irinṣẹ́ yìí ló fàyè sílẹ̀. Ọ̀tọ̀ nìyẹn pátápátá. Nítorí pé ẹni tó kọ́lé, ó gbẹ́ kànga sínú ilé, kó máa pọnmi lórí ẹ̀. Ẹnìkan wá lọ, ó lọ bẹ́ sínú àbújá aláǹgbá sí, ẹnìkan wá pọnmi yẹn, omi yẹn fún wọn ní nọ́run. Ṣé kì bá ti gbẹ́ kànga sílẹ̀ ni? N tà ń sọ ni pé tó bá jẹ́ pé àwọn náà bá ṣe máa sọ̀rọ̀ yẹn yẹn, àwọn náà fààyè lẹ̀, wọ́n á blame wọn nítorí àrùn yẹn. Kì í ṣe pé torí ẹ̀ ló dáa wọ́n ṣe máa hùwà ọ̀daràn. Ìyẹn pẹ̀lú nǹkan tí èmi máa ń sọ nípa wípé ṣíṣe owó ìlú kúmọkùmọ nípa mímú ọ̀daràn. Ó lè mi ṣe máa ń sọ pé gbogbo ìrìn àjò ọ̀ràn yẹn náà gbọ́dọ̀ yíká, kán dẹ̀ mú gbogbo àwọn tó bá wà níbẹ̀. Òun lè ṣe máa rẹ́ nìkan wá sọ pé wọ́n mú, ó gbé owó rọ̀gùnrọ̀gùn. Ó ti pẹ́ bí ọdún 3, ìgbà tó wá máa tójọ́ kan, wọn á ló bọ́nú ẹ̀. Nítorí pé kí ni òun náà ń fẹ́ mú. Tó bá dẹ̀ pẹ́, ẹ wá rántí pé ẹnìkan la kápò, ẹnìkan la kájọ, ẹnìkan la kọ́lẹ̀.
Ẹnìkan àwọn yẹn gangan náà fà àwọn ní báwo ṣé a ní ṣòun tẹ̀wó ni, ṣòun ìṣòwò, ṣòun nìkan lòun ṣe báyìí, ṣòun nìkan lòun ṣe báyìí, bó ṣe máa bọ́nú ẹ̀ nìyẹn. Wọ́n á ní wọn ò rí mú. Ṣùgbọ́n ká ní àti máa mú ọ̀daràn, gbogbo ìrìn àjò ọ̀ràn yẹn lọ́ máa kó gbogbo àwọn tó wà ńbẹ̀. Èmi wá bí láti ibì kan, wọ́n á ṣeré, ẹ̀yin gbà mí láàyè, mo sọ̀sọ́kùsọ yẹn, wọ́n á sọ̀sọ́kùsọ yẹn tán, wọ́n wá ní wọ́n fẹ́ mú mi, màá dúró títí di bí ọdún 4, wọn ò wá mẹ́yìn, máa bọ́nú ẹ̀, màá ní kàn lọ bèrè ibo náà ti rí yẹn náà, wọ́n á dárúkọ tẹ́lẹ̀, ṣé mi mú níbẹ̀? Ẹ lọ bèrè lọ́wọ́, ṣé mo sanwó, ṣé kìí kan, màá dẹ̀ bọ́nú ẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ ká sáré kàn ṣẹ́ka polówó ọjà wa lókè lọ́hùn náà. Ẹ bàbá lọ, tá a bá dé, àá wà wò ó dáadáa. Ọgbọ́n wo la lè dá sí gbogbo àwọn ọ̀nà ìrú tó sokùn mọ́ ìmọ̀ ìjìnlẹ̀ yìí? Ọgbọ́n wo la lè dá sí tí òfin ní tákòbẹ́ òfin ní pọ̀ fún ètò ẹ̀kọ́ wa? Ẹ wá lè Amóye TV and Radio náà lọ ṣe ń wò lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Ẹ kú kalẹ̀.
Ọ̀dọ̀ yín o là.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá. Of Ziana. House of Ziana, the name I know when we talk top notch fashion class. House of Ziana, lówó Turkey, Malaysia clothing, Dubai, àwọn designer, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ̀ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí, original sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́gbò Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to USA and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ọ̀dọ̀ yín o là ń bọ̀ wá ṣe gbọ́, àgbà ọlọ́gbọ́n ò tó mòye àsìkò, ọ̀rọ̀ ò lópin o.
Padà ìkànnì Àlẹ́ Amòye TV and Radio náà lọ ṣe wà lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò, níbi tá a ti ń wò ìmọ̀ jinlẹ̀ pẹ̀lú ẹ̀ka ètò ẹ̀kọ́, àwọn àkóbá tó wà nínú ẹ̀ àti àwọn nǹkan tó fa kóríyá tó ń kóríyá bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tá a lè fi ń ṣòdiwọ̀n ọ̀rọ̀ tí à ń sọ náà ni tí tó ṣẹlẹ̀ sí àjọ JAMB nípa ọmọ ìpínlẹ̀ Anambra tó gbìyànjú àti dọ́gbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé òun lòun yege jù nínú gbogbo àwọn akin ẹgbẹ́ òun, tó sì jẹ́ wípé ọ̀rọ̀ yìí padà lẹ́yìn àṣírí padà tú, tó sì wá fa àwọn awuyewuye kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan ká tó padà lọ. Ìgbà tí Rẹ̀mí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó sọ nípa distractions on social media. Sà, nígbà tí èmi náà wà nílé ìwé láwọn àsìkò kan, bọ́ bá fẹ́ fún wa níṣẹ́, ẹ lọ wá eléyìí lórí ayélujára, ẹ lọ ṣe eléyìí lórí ayélujára. Kódà a lè ní àwọn kíláàsì kankan gan tó jẹ́ pé olùkọ́ ò ní wá, orí ayélujára yìí náà láti máa jọ máa yanjú Gbogbo nǹkan tá a fẹ́ ṣe, tá a mọ̀ submit assignment, tá a mark attendance, gbogbo a ṣe ń bẹ̀. Ṣùgbọ́n báwo la ṣe lè ṣe láti lè fi avoid the distractions yìí? Lára àwọn distractions yẹn, lára ẹ̀ láti ní àwọn ẹ̀mí làwọn Facebook ní àwọn oríṣiríṣi nǹkan míì tó máa ń já wọlé. Ọgbọ́n wo la lè dá sí láti fi lè fi dẹ́rọ̀ àwọn eléyìí? Ṣé ẹ lérò pé ọmọ tó ti ń kàwé dújúdújú, tátẹ́gùn kan wá lọ fẹ́ gba nǹkan tá à ń kà kọjá, ṣé ẹ lérò pé ó lè yọ nǹkan kúrò lọ́kàn olúwẹ̀?
Bí ọ̀nà méjì lẹ ti wá sọ báyìí.
Yes, sir.
Ìyẹn tó jẹ́ pé nǹkan tó lè má jẹ́ kí ọkàn wà nínú nǹkan tá à ń ṣe. Ṣé rí ìkíní ni pé òun wá nǹkan kan. Ìyẹn ni Yorùbá máa ń sọ pé tí èèyàn bá ní kí èèyàn máa wo gbígbó ajá, kò ní débi tó ń lọ, nítorí ó ń sọ̀kò kiri. Ṣùgbọ́n ẹni bá mọ ibi tó ń lọ òun ṣìnà, ibi tó ń lọ ló máa fojú sí. Ìyẹn ìkíní, kò dẹ̀ sẹ́ni tó lè mú ọkàn ẹnìkan. Ó dàbí báyìí jókòó bí ní báyìí. Òótọ́ là ń ṣètò yìí lọ́wọ́. Ká ní nǹkan kan wà tí Ọlọ́run lè ṣe kán ṣí ọkàn gbogbo wa sórí àwòrán kan ká máa wò yín. Ẹ̀rí pé ẹlòmíì nínú wa gan-an bóyá Kánò ló wà. Ó dẹ̀ ń ṣètò bí. Àbí kò tíì yé?
Ó yé.
Bẹ́ẹ̀. So ìyẹn ò ṣe é ní nǹkan tá a máa ṣe sí. A máa máa ṣèpìlọ̀, wọ́n máa máa fúnyàn ní àmọ̀ràn, wọ́n máa máa fúnyàn lẹ́kọ̀ọ́ wípé tó bá pé wákàtí kan ló fẹ́ lò lórí ayélujára wọn, jẹ́ kọ́kàn yẹn wà lórí nǹkan yẹn. Ṣó ti yé? Gbogbo yẹn àmọ̀ràn ló lè jẹ́. Ẹni tí ò ní ro nǹkan ò ní ro, ẹni tí ò ní ṣe nǹkan ò ní ṣe. Ṣó ti yé wa? Ìyẹn ìkíní. Bọ̀ wípé òun ni ó ń fà á, ó gbọdọ̀ fà á nítorí wípé ibi táyé wà ní ìsìn rè. Kò tiẹ̀ yẹ kí ẹ̀yin gan pẹ̀lú àwọn tó ń ṣe. Ṣé àbí báwo ni orí ètò tí ń ṣe rí, orí ibo ló wà? Ǹjẹ́ kò yẹ kí ẹ̀yin gan tiẹ̀ máa sọ̀rọ̀ yìí? Tà bá ní ká gbé ayélujára ń bẹ̀ kúrò.
Àwa ò, kì í ṣe pé bóyá à ń takò, bọ̀ à ń wò ó wípé ó ṣe rí lọ́dọ̀ tèmi, èmi ń wò pé ó yẹ kó ní àwọn gbèdéke ọjọ́ orí àti àwọn ibi tó yẹ kí boundaries, kó set boundaries, pàápàá fún ẹ̀ka ètò ẹ̀kọ́. Ṣe mọ̀ pé kálukú ló wà entitled to opinion ẹ̀. Ojú ìwòye tèmi, òun lèmi fi ń wò ó wípé kò ní wá di ẹ wo irú àwọn sinimá àgbéléwò. Tí wọ́n bá gbé àwọn kan jáde, wọ́n á fi PG sí, parental guardian. Ìmíì wọ́n á sọ pé 18+. Ìyẹn ni wípé ó wà fáwọn tí ọjọ́ orí wọn bá ti lé ní ọdún 18 àti bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ̀yin ò kẹ̀dẹ̀ ń rí ẹ̀mọ́ tó dín lórí bí wọ́n ṣe kọ́ sí tó yẹn, ẹ̀yin ò rọ́mọ tó dín lójú tó wò.
Bàbá, ìdí tá a ṣe ń gbìyànjú
Ẹ mọ̀jú pé ìdí tèmi ṣe sọ wípé ìtorí pé ẹ̀yin ń sọ lénìí kì í ṣe pé kò rí bẹ́ẹ̀. Fóònù yìí lásán, ó ṣeé ṣe tó jẹ́ pé kọ́kọ́rọ́ wà láwọn ibi tẹ́ lè tìpa tó jẹ́ pé èèyàn ò lè dé. Ṣé àwa máa ń ṣe é? Èyí ibi tí èmi ń sọ nípa tá a bá ń sọ̀rọ̀ nípa òbí àtọmọ nìyẹn. Àwa ò ní í ṣe èyí tó jẹ́ tàn tiwa nú ẹ̀. Òyìn gángan ni wàhálà.
Ká lè fi lára wa lọ́yẹ̀ náà
A máa wá gbé, àwa gbé lórí pé irinṣẹ́ àbí èèyàn àbí àǹfààní. Tiwa nú ẹ̀ tá a bá ṣe fóònù, ẹ, ó pass, mo fẹ́ ra fóònù fọmọ mi. Akọ̀yẹ́ bá ti ra, ọmọ yẹn gan ló máa set ẹ̀ up. Ta la máa blame fún yẹn? Ìyá yẹn ni àbí bàbá ẹ̀? Kò dẹ̀ sí nǹkan náà tóyìnbó ṣe láyè, wọ́n fi caution sí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ gan máa bẹ̀rẹ̀ pé n tó fẹ́ tẹ̀ yìí báyìí ni o.
Ẹ ṣé ọmọ tó ti wá jáde ìwé mẹ́fà girama ṣé kò lẹ́tọ̀ọ́ láti lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni?
Ó ní kò tó ní bó ṣe ń lò. Iṣẹ́ nǹkan kan tí wà tí mo fẹ́ sọ sí lára nǹkan táwọn sọ pé ẹ àlè máa tẹ gbogbo nǹkan nílùú òyìnbó, gbogbo nǹkan tẹ bá ń tẹ̀ orí ẹ̀ ni wọn kú lọ́hùn náà. Bí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, báwọn ṣe rí ṣe báyìí iṣẹ́ ìjà síbẹ̀ ni ló wá ti di wàhálà lè sí wa lọ́rùn yìí. Òun náà ń lò títí di ọ̀túnla 15. Níbi tó ń lò dé, tó bá jẹ́ aago 8 ló yẹ kó wọlé sínú kíláàsì. Kì í ṣe kíláàsì tá a máa máa fojú rí wa, o bá máa wẹ̀, o bá máa ṣe kíní kan kó wà nílé. Tó bá yẹ pé aago 8 ló yẹ kó wọlé, tó o bá ti wọlé láago 8 yẹn, ó ti tì ẹ́ mọ́ta.
Ẹ̀kọ́ yẹn lọ ni.
Ẹ nípa bí táwọn ti ṣe dé nìyẹn, ó wà ń bí yìí náà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn máa sọ pé ó yẹ kẹ́ ẹ mọ̀, ẹ go slow máa ń wà ńgbà míì. Àwọn ọmọ yẹn, Áfíríkà máa, Àwọn ọmọ yẹn pàápàá, Áfíríkà rọra máa ṣe wọ́n, gbogbo nǹkan kọ́, àwọn nǹkan tá a fi da gbogbo nǹkan rú pátá nìyẹn.
Network lè mọ́ dá.
Kò make it right. Ẹ jẹ́ ká kọ́ bó ṣe ń ṣe nǹkan. Ṣáwo ò ti ní ìmọ̀ ìtẹ́tẹ́ wọ́n á ní ẹ sàbó lóògùn ṣe sọ. Ẹ wá mú òògùn yẹn, ẹ ń lò ń lòkulò, ẹ máa sọ pé lóògùn yẹn ló fà á. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú kí a kàn ń, mo ti sọ láti bẹ̀rẹ̀ pé a kàn fẹ́ pé ajá, a fẹ́ pajá la ṣe ń pè lórúkọ.
Gbogbo wọ́n sì máa ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ. Bó bá wù yín kẹ́ gan bọ́ọ̀sì yẹn, bó bá wù yín kẹ́ má gan, ẹ̀ dúró sí ìdòyìn bọ́ọ̀sì yẹn ń lọ tiẹ̀ yẹn. Bí ẹ̀kọ́, ìmọ̀ àti ilé ayé ṣe rí lè nìyẹn. Ẹni tó bá ń fi kíní ìmọ̀ ẹ̀rọ yìí tó bá fi ń ta bọ̀ọ̀lì, á tà ju ẹni tí ò lò lọ, nítorí tó ń bá fi sínú ẹ̀, á mọ ọ̀gẹ̀dẹ̀ oríṣiríṣi tó wà, èyí tí wọ́n lè sún láàrin ìṣẹ́jú 3 tó máa ti jiná, á mọ èyí tó máa ń tóbi, á mọ èyí tó kéré, á mọ̀ gbà tí ó ń wà, èyí tó ń wà ní January, tó ń wà ní February, tó ń wà ní March, tó ń lè rí ní May tó bá ń lò. Ṣùgbọ́n ẹni tó kéré tó bá kàn ti lọ tòkú nìkan, ṣé wọ́n ti já gẹ̀dẹ̀ sílẹ̀, wọ́n ti kó dé, ó kàn sọ gẹ̀dẹ̀ tó bá rí.
Jẹ́ normal routine.
Wọ́n lè tà bákan náà. Àbí kò tí bó ṣe rí nìyẹn. Ẹni tí ò bá ti fi kíní sínú nǹkan tó ń ṣe, kó gbà. Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí lára bá a ṣe fi ń bá ẹ̀yin ò sọ débi bàbá ìyá tó máa lọ ra ibùdó kan fọmọ ẹ̀ láti ṣe exam. Ṣe gbọ́dọ̀ JAMB náà là ń sọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣé JAMB náà ló bá tún ṣe yẹn?
Ẹ ṣùgbọ́n tòun síbẹ̀, tó bá tún wá ń jẹ́ pé wá rí bẹ́ẹ̀, tá a dẹ̀ wo wípé ṣe rí láyé ìgbà tá à ń ṣe aláfọwọ́kọ, èmi fẹ́ wò pé wọ́n wò pé ńgbà yẹn special center wọ́n fọwọ́ kọ́. Nígbà tó wá di CBT yìí, tó jẹ́ pé orí ẹ̀rọ ayélujára ló ti máa ṣe é, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe sọ pé òun ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí kó o tó jáde orí sí.
Special center yẹn náà wà.
Ẹ báwo wá ṣé ẹ wá rò bóyá lèmi ṣe sọ pé ṣé ẹ rò bóyá ó yẹ ká padà sí ẹsẹ̀ kùkú láti lọ wo ibi tá a ti get it wrong?
A lè padà.
Ẹsẹ̀ àárọ̀ ni.
Kò ṣeé ṣe.
Ẹsẹ̀ àárọ̀.
A lè padà, ẹ má ti ẹ̀rù bẹ́ẹ̀ rárá rárá.
Pé ká lọ ká padà sórí drawing board.
Mo sọ pé àwọn èèyàn ti kọjá ibi tá à ń sọ yìí.
Kódà ibi tá a dé lórílẹ̀-èdè Nàìjíríà.
A ní kò dúró ibi tẹ́yìn dúró yìí, àwọn kan ti kúrò bẹ́ẹ̀, kì í ṣe 20 ọdún ibi tẹ́yìn rò pé wà.
Ṣé ẹ rò bóyá a ti ripe tó lórílẹ̀‐èdè Nàìjíríà láti wà nípele tá a wà yìí? Irọ́ ṣé mo èmi tún gbé e lọ sínú, mo fi ojú ẹ̀ wò ó nígbà tá a sọ pé a fẹ́ máa lo ẹ̀rọ ayélujára fétò ìdìbò, ẹ wo ibi tó padà já sí. Ṣé ẹ rò bóyá a ti ripe tó lápá bẹ̀rẹ̀ láti máa fi mọ ẹ̀rọ sí gbogbo nǹkan tá à ń ṣe?
World Trade Center, obìnrin ọmọ Ìgbò ló wà bẹ́ẹ̀. Tó bá yẹ pé kó máa ṣe ronú bọ́n ṣe ń ronú ní Nnewi, kó máa fi igi ṣé á lè wà bẹ́ẹ̀? Ilé ayé nìsí orí fọ́nrán báyìí ló wà. Ìwọ tó bá lè pẹ̀lú ẹni tó wà ní Honolulu àti ẹni tó wà ní Ṣàpọ̀n àti ẹni tó wà ní Japan lẹ́jọ́ ń jìjàkadì. Ẹni tó bá wùn lè dúró sínú igbó, ẹni bá wùn lè dúró sínú oko kó má lajú, abá rẹ̀ ń bẹ̀. Àbí kò tí yẹ kò ṣe é ronú bẹ́ẹ̀ rárá rárá pé ká máa rò sẹ́yìn. Ayé ayé ò ní dúró. Sẹ́yìn ẹ ti gbàgbé wípé wọ́n sọ pé nísìnyí báyìí nínú òrùn lèèyàn tí wọ́n máa lọ gbafẹ́.
Ọ̀làjú yìí náà ló sọ àwọn ọmọ wa di orí agbórí ẹ̀rọ ayélujára jìbìtì.
Bí wọ́n ṣe bí ọmọ ní ọba Adémọ́lá bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni wọ́n bí ọmọ ní New York. Ọmọ kan náà ni wọ́n, ṣùgbọ́n bọ́n ṣe bí wọn tán, nǹkan tí wọ́n jọ láǹfààní sí ló yàtọ̀.
Ilé àtọ̀tọ̀.
So ẹ̀yin wá sọ pé ṣé kákú ṣe nìsín pé kóbìnrin máa tiwájú bí wọn, bóyá kó máa bí wọn látẹ̀yìn nítorí ó jẹ́ ẹ̀yìn dúdú.
Ẹ̀rọ ayélujára là ń sọ.
Ikọ̀ nǹkan náà ni.
Èèyàn ló ṣe é, Ọlọ́run ló ṣe ìtẹ̀sọ̀ yẹn.
Màá sọ nìsín, màá sọ nìsín. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin bẹ́yìn ṣe ń bímọ ń bí nìsín báyìí, àwa ṣì ń bí arọ, a ṣì ń bí àbírùn ní àwọn ìlú kan, particularly Kuwait. Ó ti tó 40 ọdún tèmi ti kà á nípa wọn, ìgbé ayé tó ń gbé. Epo ta ní iná náà ni o tó ń gbádùn náà ni. Ó ti tó 40 ọdún precisely lórí Reader's Digest ni mo ti kà á, tó yẹ pé ọmọ tí wọn ò tí ì bí, wọ́n á ti yẹ̀ wò ṣábìrún ni àbábarapá. Tó bá ní àrùn kankan láti inú oyún, wọ́n ti máa máa bá sọ̀rọ̀, wọ́n ti máa máa ṣe tó bá yẹ kán ṣe. Nítorí náà, tó bá kó ẹgbẹ̀rún sílẹ̀, ọmọ ìlú yẹn tara wọn pé wọn ò lè sọ 100% ni 99 point, nítorí n táwọn fẹ́ nìyẹn. Kí náà ń lò? Èròjà ayé èròjà irinṣẹ́ Ìjìnlẹ̀ ni wọ́n ń lò.
Ayélujára.
Ẹ wọ ọdún yẹn sẹ́yìn, àwa sì ń bá rọrùn. Ẹ̀yin wá tún sọ yí pé ó dàbí pé kò jẹ́ kára wá jáfáfá tó. Àá ká máa rò bẹ́ẹ̀.
Ẹ jákàdé ńlẹ̀ pẹ̀lú eléyìí torí àkókò bá wa ṣọ̀rẹ́.
Ẹ jákàdé.
Àmọ́ yóò wá lọ́nà méjì.
Èyí tí mo fẹ́ kẹ́ fi ṣe àkọ́kọ́ nù ẹ̀ ni pé àwọn ọ̀dọ́ tó ń ṣe àṣìlò ìmọ̀ ìjìnlẹ̀, kí ni ọ̀rọ̀ yín fún wọn? Àti pàápàá ẹ tún kọ̀ọ̀kan sọ́dọ̀ àwọn òbí náà.
Òbí Òbí, ìjọba.
Àtijọba.
Ṣe rí, a ní wọn ò ní kọ́mọdé má dẹ́tẹ̀. Ṣé gbogbo akọ̀ ń rò pé bóyá gbogbo àwọn kíni kí ni ìtumọ̀ òwe yẹn? Pé wọn ò ní kọ́mọdé kó má rí ní òkè. Èdè oríṣiríṣi làwọn òwe yẹn tó wà. Kí ni wọ́n ní tó bá ti lè rí ṣe yẹyìnbó, wọ́n lè ní tó bá dẹ́tẹ̀, wọ́n ti mọ̀ pé ní bá dẹ́tẹ̀, ó ń lọ nù gbẹ̀ ní. So ìkìlẹ̀ tí wọ́n á ní ká gbọ́ àwọn bàbá tí wọ́n tó kàwé náà ṣe gbogbo yẹn o náà ti ní gbogbo yẹn tó fi ń guide ara wọn. Ẹ jẹ́ ká wò rè àwa gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan, kí là ń ṣe sí láti jẹ́ kí ilé ayé ìtúbọ̀ rọrùn, kó ṣe é gbé. Òbí mọ́ o lágbára méjì láti kọ́, dákun yá bí méjì kó dúró. Àbẹ́gbọ́ Barrister ẹ̀bùn àti tó ti kọ́ tí Barrister gan bá rá nìsí láti gbà yín kó wá Nàìjíríà, àní ṣe tó yẹ káwa ṣe gẹ́gẹ́ bí òbí. Ìjọba náà dẹ̀ wà ń bẹ̀, wọ́n ní wọn àti lákọọ́lẹ̀ nípa òfin, ìwọ má ṣe báyìí, ìwọ bá ṣe báyìí, bàbá ẹ̀ á kówó jẹ, á wà lẹ́wọ̀n, wọ́n á fi sílẹ̀, wọ́n á ló wà nínú ẹ̀wọ̀n, hòtẹ́ẹ̀lì ló máa wà. Ó ń rí gbogbo yẹn. Àwọn nǹkan kéékèèké yìí nìyẹn. A ní bára wa wí, a ní bá nǹkan tó ṣẹlẹ̀ wí, a máa wá wá àwa wí àhesọ bí nǹkan yẹn á ṣàṣe dàrú. Kò sí bí JAMB ṣe fẹ́ padà lórí àwọn nǹkan tó ń ṣe, ó máa máa lọ sínú ìmọ̀lọ́sí ni. Tó bá dé sí ìkan wá tẹ̀lé kó má wá sí CBT center, dúró sínú ilé ẹ̀, aago 5 ní báyìí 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 o.
Wọ́n ṣe láti
Tó bá wọ̀n kí network ilé ẹ̀ má da, tó bá wọ̀n kí network ilé ẹ̀ da. Gbogbo bí tá a ṣe máa dé nìyẹn. Gbogbo bí tá ó ti wà bẹ́ẹ̀ nílùú òyìnbó ti pẹ́, kì í ṣe pé ó ṣe fẹ́ bẹ̀rẹ̀, kì í ṣe pé wọ́n ṣe bẹ̀rẹ̀. So ìyẹn ni pé gbogbo àwa gẹ́gẹ́ bí òbí, ká kọ́kọ́ mọ ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí òbí lábẹ́ òfin. Òun ló fi jẹ́ pé irú nísìnyí bá sọ bí wá ní ha ṣé lè ṣẹlẹ̀ ṣá, tó bá yẹ kó o gbé ọmọ ẹ tó bá lọ sílé ìwé láago 2, tó o bá wá ló kọjá ìṣẹ́jú 5, wá pè é pé kí ló dé, ọmọ yẹn tó yẹ kó ti wá gbé láago 2 àárí sẹ́yìn ọmọ pé àti kọjá Ṣàpọ̀n sí tòkù wọ́n máa ń ná ọjà àdìrẹ́ ń bẹ̀ ni. Tó bá ṣe ń jọ mi, ó dá wá ní because òfin ti wà, ó dàbí pé ẹni kò tó tọ́ ọmọ yìí, má dẹ̀ rọra gbọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n níbí wá ní à bàbá gan fẹ́ gbọmọ lọ́wọ́ ìyá ẹ̀ gan kò tí ì rí.
Ẹ wọ ohun ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀fà ọ̀lọ́fun ni wọ́n ní ìpè péjú lálàáfìlà. Ẹ má jẹ́ a máa ti torí àwíjàre kí tán lọ tán lẹ́nu. Kókó tá a gbé wá lónìí yìí, àwa ọ̀dọ́ ọ̀dọ́ wa ló kángun sí. Ẹ jẹ́ a ṣàmúlò nǹkan tá a bá ní lọ́nà tó dáa. Bí wọ́n bá kọ́ ni tí wọ́n bí ni, èèyàn náà tún máa ń túnra ẹ̀kọ́ ni. Ẹ jẹ́ a túnra wa kọ́, ká lo àwọn nǹkan tá a ní ọpọlọ wa, ká lò lọ́nà tó tó àti tó yẹ. Ọ̀la ní kẹ́ ẹ tó jẹ́ ká pàdé fún àkọ́tún níbi tá a tún máa gbé nǹkan míì yẹ̀wò tó yàtọ̀ sẹ́ka ètò ẹ̀kọ́. Ẹ̀ka bọ́lá fẹ́ yà sí lọ́la tó bá ti dago 2 ní kẹ́ darapọ̀ mọ́ wa ní ìkànnì. Ẹ má gbàgbé wípé léyìí tẹ́ ẹ wòye, ẹ fi ojú wòye yín ṣọwọ́ kẹ́ ẹ pín kó délé kó dùkọ́. Adúpẹ́ lọ́wọ́ yín àlejò arákùnrin Abíọ́dún Láṣílẹ̀, adúpẹ́ gan àmọ́ lóore. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá òkú màsí nínú ọmọ ahéré owó. Ó dàbọ̀.
Lọ́wọ́ bí mi náà ṣe ń dúpẹ́ lọ́wọ́ àlejò wa wípé a pè wọ́n wọ́n jẹ́ wa, jẹ́ kí mi náà máa dágbére fún yín wípé ẹjẹ́ á tún fi ire àtayọ̀ ká fi pàdé lọ́la. Moses Òkunlọ́lá lórúkọ tèmi, ẹjẹ́ á ṣe jẹ́jẹ́jẹ́ o.
Ọ̀dọ̀ yín o là ń bọ̀ wá ṣe gbọ́, àgbà ọlọ́gbọ́n ò tó mòye àsìkò, ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún, ọ̀jẹ̀lú ń pọ̀ sí i, olótìtọ́ ṣọ̀wọ́n o.